Ìgè, Àkànní ló ṣe ọ báyìí.
Ẹ.
Dákun dúró náà, mo dákun Ìgè gbó o. Ṣé gbogbo àwọn rúmọlẹ̀ tí wọ́n ń kọ́ ní fáyàtọ̀ sí mi? Ifá tí rúmọlẹ̀ kọ́ tó mọ̀ gbàgbé ifá tèmi tèmi ń kọ́. Ọ̀wọ́ náà wàá rí ifá kankan, ó rí i pé kí wọ́n náà fi kọ́ fi bá kàn níjà.
Ṣé rí wàá mi? Ilé ìṣẹ̀lẹ̀ ni pé ìrẹ́ dààmú àwọn irúnmọlẹ̀ nígbà tí jáde. Wáyé ká jòkó kalẹ̀ sínú ilé kí bá mọ̀ yín jù kó wọn jáde.
Kó wọn jáde.
Kó wọn jáde.
Ọ̀ wá rí wọn kó jáde.
Kó wọn jáde ni.
Ìyẹn ti bọ̀. Ìgè ó ní bọ́ ṣe wà yìí. Kíní kan bọ̀, Àkànní, ayé rẹ̀ ò ní bàjẹ́. Ọlọ́run Àkànní òun, ọjẹ́ mi ní nǹkan tí lọ́ọ́ lè fún ọmọ kan lọ.
Ayé rẹ̀ ó bàjẹ́ ni.
Aláyé rẹ̀ ò lè bàjẹ́.
Bàjẹ́, ayé rẹ̀ ó bàjẹ́.
Kò lè bàjẹ́. Torí ìdí tí ayé Àkànní ò fi ní bàjẹ́ ni pé ẹnu.